18 million naira, 4 million naira.
22 million ṣì wà bẹ́ẹ̀ o.
That is 22 million naira.
Obìnrin onílẹ̀ yẹn ni ó forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, olórẹ́dì láti forí ko. Mo ti wọ̀ on top of that case. Ó ní 4 million yẹn tó rà nínú compound Àgbàlá.
Wọ́n rà sínú àgbà Àgbàlá Gabriel gangan ni o.
Ìgbà tá a rányàn kú màá yẹn rányàn, ó ti rán àbúrò ẹ̀jọ̀ rẹ̀, wọ́n ti lọ́ọ́ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí mo ló ti ẹ̀dá lọ ṣe corner piece káàtì mọ̀ pé ó ní 18 million yìí la fẹ́ yanjú.
Ẹ̀yin èèyàn, àṣé ó ti pẹ́ tí Àgbàlá Gabriel ti ń ṣe é. Ẹ wá gbọ́ gbogbo adúrú owó èyí tí Àgbàlá Gabriel yìí tó gbà lọ́wọ́ àwọn ènìyàn àtọwọ́ aláìsàn pẹ̀lú ilẹ̀ tán máa ní kí kó tà náà. Ẹ wo, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ máa gbàgbé láti subscribe sórí account mi. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ máa gbàgbé láti tan bell mi. Anytime tí bá ti ń drop ẹ̀ máa rí fídíò mi.
Ṣadé ló wá ṣàlàyé fún mi pé wọ́n lẹ́nìkan wà, wọ́n ló sick, wọ́n ní wọ́n gbé lọ sọ́dọ̀ Àgbàlá, wọ́n ní Àgbàlá gba, wọ́n ti dáwó fún un, ó wá gba owó, gbowó yẹn, gbowó ẹ̀, gbowó ẹ̀, gbowó ẹ̀. Ẹmọ tó bí mi nínú jù nínú gbogbo story yẹn ni wípé ó wá delete post yẹn nìyẹn.
Ìyálájé ló ń sọ̀rọ̀ yìí. Ó ní tó bí òun nínú ni pé Àgbàlá delete post. Ní tó bí àwa nú kọ́ nìyẹn. Ní tó bí àwa nú ni pé owó tí wọ́n ń dá fáláìsàn ò tí ì pé, tẹ́ ẹ tún fi lọ ń rí ní kàjíyàn, tẹ́ ẹ ń sọ pé kán gba yìí báyìí wá, kán gba yìí báyìí wá, kán gba yìí báyìí wá. Ẹni tí ń ṣàìsàn tá ẹ ní ìdí owó fún láti ṣe surgery, ó gba owó jọ, ẹ̀ tún wá ló fi ₦750,000 ṣe oúnjẹ fara ṣọ́ọ̀ṣì.
Ṣadé pè mí sórí studio line, pè mí.
Àwọn afẹ́kẹ́ fẹnu kẹ́ gbọ́ fúnra yín ni o.
Àbílẹ̀. Ó wá, ó gbowó yẹn, gbowó yẹn, gbowó yẹn kékeré.
850 ni, 850 náà fi wá ń jẹ.
Ẹni wá lòun lọ, ó wá delete post yẹn, delete post yẹn, ó dùn mí bàjẹ́.
Ìyẹn kọ́ ló dùn mí.
Ó wọ̀ sí kí ni ìtumọ̀ ẹ̀?
Ìtumọ̀ ẹni pé wọ́n ti jẹ́ tán.
Ó sọ pé bóyá do not disturb ló wà, sorry.
Ẹ má bínú o, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ báyìí o.
Hello, hello.
Hello, Aládé.
Hello, báwo ni Ṣadé?
Ẹ kú ètò.
Àwa nìyẹn, ó ṣé gan, God bless you.
Àdúpẹ́ pàlàáfíà náà ti fi sára o.
Olúwa ṣeun. Ẹ bá mi tag Àgbàlá Gabriel. Àmín, ó ṣé gan. Ní ọjọ́ tí àwọn Akeem tí wọ́n ń ṣe show tó pè mí lórí fóònù pé nǹkan báyìí báyìí ni wọ́n ń sọ o, Ìyálájé, kí ni mo sọ fún ẹ? Má bò mí o, n tí bá sọ láàrin ìṣẹ́jú kan, má bò mí jọ, torí tọ́lọ́run, má fi kún, má yọ kúrò bẹ́ẹ̀, sáàtì tí bá sọ ni kò sọ fún ẹ. Ó yá.
Bẹ́ẹ̀ni. Yàrá ó ní kí n send message, kí n send fídíò yẹn ibi tó ti ń sọ̀rọ̀ yẹn.
Yà kò send link yẹn.
Mo lè send ẹ̀. Bẹ́ẹ̀ni, mo lè send the link yẹn. Even ever before you watch it, you now ask me to explain.
Mo ní kó ṣàlàyé.
Pé kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ kejì, mo lè sọ pé nǹkan báyìí lọkọ single mother ló ń sọ lọ́dọ̀ lórí TikTok. And you told me that go out there. Pé tó bá jẹ́ bó ṣe rí nìyẹn o, tí wọ́n dẹ̀ mú evidence wá, mo ní àpọ́nlọ́ gbé receipt jáde o. You said kí n má support Àgbàlá o ní stage tá a wà yìí o, pé because tó bá jẹ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong. That's what you told me and that's what I did.
Kò ṣe, mo ní kó lọ fún jẹ.
Tó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong. Ṣùgbọ́n gbà táwa jáde tá a sọ wípé ntàgbàlá ṣe wrong, ẹ̀yin kan sì ní gut, torí àìní tìjú yín, torí àìláròjinlẹ̀ yín, torí ìwọ̀nba bíi tí ọpọlọ yín gbé láti sọ fún wa wípé àlẹ́tọ̀ láti sọ pé wrong, torí ẹ ti sọ Àgbàlá Gabriel di igbákejì Olódùmarè, ẹ ti sọ di Jésù kejì, ẹ ti sọ di mọ́kàn, ẹ ti sọ di ẹni tẹ́nu ọ̀gbọ́dọ̀ kàn. Meanwhile, bọ́n bá ń sọ̀rọ̀ nípa ọjọ́ orí, Àgbàlá Gabriel ọ̀hún ò tó alọ́jọ́ orí ẹ̀yàn ọmọ tá a gbọ́ tá a lè bá wí náà ni. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ pé ẹ ó ju alọ, ó ń kó security káàkiri, kì í sọ̀nà tó mọ́. Ẹni tá a lè mọ yàgò lọ́nà fún tó bá ń ṣe yà fún yà fún yà fún yà fún, ajẹ́ni tó ṣiṣẹ́ apá ẹ̀ kó tó dìpọ̀ dolówó, kì í ṣe tó lọ́ọ̀yàn lọ́wọ́ gbà, tó ráwò lè lọ́ọ̀yàn lọ́wọ́ gbà, àdẹ̀ lọ́ọ̀yàn lọ́wọ́ gbà rí. Ibi tá à ń lọ jìnnà, kò já gẹ́rìn àjò wa kúrú lójú ọ̀nà. We will always be straightforward and frank. Ẹ gbọ́rọ̀ jàre, ẹ̀ tí ì gbọ́rọ̀ jàre.
Tó ṣe yẹn rọ̀ àbí?
Ó fi lọ fún jẹ pé because you are not feeling okay right now, pé ara pé ẹ̀kẹ́ adé tó ṣe fídíò, mo rí everything. Ẹ wá ní pé ọ̀rẹ́ mi lọ fún Àgbàlá jẹ dáadáa.
Pé because tó bá jẹ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong.
God bless you.
That's what you told me and that's what I did.
Lórí program tí woman yìí ń ṣe lọ́wọ́, àwọn èèyàn kan dẹ̀ tó ń plead sí comment section pé kán mọ́ expose Àgbàlá Gabriel, kán bá sọ̀rọ̀ ní kọ̀rọ̀ ni. No, ọ̀rọ̀ tó bá gba gbangba ẹnìkan ò kì í sọ ń kọ̀rọ̀. Ó dìgbà tán bá wá dupe ọmọ yín, tàbá dupe ìyàwó yín, tàbá dupe ọkọ yín, tàbá dupe èèyàn yín kan, ìgbà ilẹ̀ tó máa sọ pé èèyàn kan ò dáa. Ẹjá kìlọ̀ wá, ẹjá kìlọ̀ fólè, ká kìlọ̀ fún sọ ẹ̀bá ọ̀nà. Ẹjá wí tasaran fásaran kó yé aràn ṣe. Ẹjá sọ ta sọ aràn fún aṣọ aràn kọ́ mọ́ sọ aràn mọ́. Béèyàn kan bá ṣe ń tí ọ̀dà, ẹ kìlọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin máa ń sa ìdájọ́ ṣe ni. Àwọn tẹ́ ẹ̀ bá ti like, ẹ fẹnu sí i bọ́rọ̀ bá kàn wọ́n. Àwọn tẹ́ ẹ bá ti like, ẹ̀ nífẹ̀ẹ́ kẹnu ọkàn wọ́n. Irú gbèsè ayé wo lẹ̀ ń gbé yẹn?
Kó lọ fún jẹ. Àìmọye àwọn speakers tó pè mí tí mo sọ fún wọn pé àní tó ṣe mo ló wrong.
Ó ní ọ̀rọ̀ ó wrong.
Ní ẹ lọ fún jẹ tó bá ti jẹ́ wípé tó ṣe nìyẹn.
Àwọn tó ń jọ ń sọ̀rọ̀ rèé o.
Ní kóòtù, mo wá fún ìyàwó Muyideen ní ₦1 million.
Rò pé gbọ́ yẹn rí. Wọ́n dáwó fún ìyàwó Muyideen. Àgbàlá Gabriel tó fẹ́ gba commission náà. Pásítọ̀ kan àbí prophet kan fún ìyàwó Muyideen ₦500,000. Àgbàlá Gabriel force ẹ̀ láti san ìdá 10 ńbẹ̀. Ṣé ẹ ti gbọ́ yẹn rí? Ẹjá gbọ́rọ̀ o.
Gbàgbé nípa ẹrù táwọn ọlọ́pàá kó lọ, gba ₦1 million. Ìgbà tá a fún lady yẹn ní 1 million, mi ò ní parọ́ fún yín, tá a fún lady yẹn ní ₦1 million, ìgbà tá a béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ni nǹkan tó ra, ó ní between 150, 200 làwọn nǹkan tó ra. Mo ní, ah, ó dá ₦1 million rí làbá fún yọ kápẹ́ yọ 200 pé assume pé 200 rèé ní nǹkan tí wọ́n kó lọ, fìyẹn lẹ̀ fún Muyideen. Àwọn ọlọ́pàá yìí ṣàfihàn sílẹ̀. 800,000 tó kù, lọ gba ṣọ́ọ̀bù, fìyókù ra ọjà, ṣáà máa bá life lọ. Àgbàlá fẹ́ gba commission lọ́wọ́ lady yẹn. Àwọn bàbá mi ò broke, àwọn náà kọ́kọ́ rán sí i ló bá ní kó mú commission wá.
Bàbá mi broke.
Meanwhile, èmi ńgbà tèmi dẹ̀ máa fún lady yẹn ló mo sọ pé tèmi bá ń fún ẹ lówó, owó public ni o. Anytime la lè pè é pé kó wá ṣe account fún o. Èmi like accountability and transparency o. Mo bá sọ bẹ́ẹ̀ fún ìtorí wọn ló sign pé o gbowó lọ́wọ́ mi. Tí n bá dẹ̀ wàá pè ọ́, o ní láti wá jíyìn owó yẹn, ò sì gbọ́dọ̀ kò gbọ́dọ̀ dé bó ṣe ń ná. Mo ní wàá wá sọ, ọmọ yẹn ò wá lè sọ̀rọ̀ ni. Mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo wá ni?
Ta ló wà ń ta?
Ṣé òun lọ sí ṣọ́ọ̀ṣì? Àwọn kan wá pè pé wọ́n ní wọ́n ń rí ní ṣọ́ọ̀ṣì Àgbàlá mọ́, pé wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Táíwò Òjó. Mo bá ní, à ṣé àmì ìsìn gbogbo eléyìí ló ń lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó? Mi ní kó má lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó o. Kódà daddy Táíwò Òjó ló fi ṣe photo profile. Tí lady yẹn náà bá ń gbọ́, mo wá sọ fún un pé àà, òun lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Ó fi mo pè é, mo sọ fún un, mo ní wá fi Táíwò Òjó, mo ló fi ṣe photo DP àbí kílẹ̀ mọ́ ń pè. Mo ní àà, ó photo profile. Mo ní ó wàá lè lo photo tara àti ẹ tó bá tiẹ̀ mọ̀ pé pásítọ̀ photo church pásítọ̀ ló fẹ́ lò wáyé tó wàá lo ti Àgbàlá Gabriel tí òun lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, ó lo photo ẹ̀ sí.
Àṣeyàwó Muyideen náà lọ church Àgbàlá Gabriel mọ́, ojú tiẹ̀ náà ti bó. Ṣe rí pé nǹkan ṣẹlẹ̀ níjù tára lé ọ̀gbọ́ majority wọ ọmọ torí pé kò ń ṣe láìfù wa. Kí lọ́kàn wa tẹni ẹlẹ́ni lá máa rán káàkiri ńgbà tá àti ìran tara wa tán? Ṣùgbọ́n eléyìí tó bá ti jáde báyìí já sọ ọ́.
Mo ní mo tún wá gbọ́, mo ní wọ́n pè ní kóòtù, mo ní pé ṣọ́ọ̀ṣì, mo ní òun ò lọ Sunday service. Mo ní wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì bàbá bá Táíwò Òjó lòun lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló dé? Ó láwọn boys tó tẹ̀lé Àgbàlá wọn ò ṣe dáadáa sí wọn, wọ́n ṣàǹkanra mọ́, wọ́n ṣe kíní kan mọ́. Kò sọ o.
Àwọn boys tó ń tẹ̀ lágbàlá wọn ṣe dáadáa sí mọ́ torí kò tí mú wánú ₦1 million tán fún un. Wọn ń kanra mọ́ church dẹ́lẹ́ pé o pásítọ̀ dẹ́lẹ́ pàgbàlá o. Ẹ mọ̀ pé ó ń lo àwọn èèyàn láti bail rẹ̀ out, ó ń lo àwọn èèyàn.
Láti ṣe business ni. The guy is never a pastor. Àdúrà ìṣẹ́jú 5 kò lè gbà á. Mi àkàndọ̀rọ̀ Awíkonko sọ bẹ́ẹ̀. Kí ló ń wò? Kí ló lè wàásù nù wàásù? So business ló ń ṣe. Oríṣiríṣi àwọn aláìsàn ló wà ńbẹ̀. Ah, ìkan náà wà tí mo tọ́jú tọ́lá wọn wà ńbẹ̀. Àgbàlá sọ fáwọn wípé federal government ti help àwọn, wọ́n fáwọn lówó káwọn wá bá òun nínú ilé. Mò ń padà bọ̀ lórí eléyìí, ẹ mọ̀jà divert ẹ̀.
Ọmọ yẹn ó ṣáàdá. Mo wá bẹ̀ sí tẹnu, kí ni ìwọ ṣe fún wọn nígbà tó lọ sí ṣọ́ọ̀ṣì, nígbà tó jẹ́ pé tó kálù bá lọ sí ṣọ́ọ̀ṣì ṣe kò ní ṣẹlẹ̀? Ló wá ní nígbà tó sọ pé wọ́n ní pé kò mówó wá, kò mówó wá ń bẹ̀, ló wá sọ pé ẹ̀rù dẹ̀ bá mi pé torí mo ti sọ pé òun máa ṣàkáǹtì. Mo ní à, ṣé o ti wá fún wọn lówó? Ó lóun ò tí ì fún wọn, òun mọ̀ bó ṣe máa sọ fún mi ná pé torí tó ń bá mo ní owó public fund, àánú rẹ ò ṣe mí. Mo ní ọ̀tá rẹ fẹ́ ṣẹ̀sìn. Mo ní lọ rèé sọ fún wọn pípé èmi Ìyálájé sọ wípé ò gbọdọ̀ fún ní ṣíṣì, pé kó pè mí, kó béèrè, pé kó sọ wípé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn kan wá pè mí, wọ́n sọ wípé lórí fóònù ni pé ṣèbí bàbá Táíwò Òjó ṣèbó fún kí ló ń jẹ́ Ìbùkún, ṣèbó fún ní 500,000. Mo ní rìlí wọ́n níyẹn.
Ìyàwó
Mo wá pè é.
Ìyàwó Muyideen náà.
Mo lè ṣe ọmọ gidi o. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ bá sọ lójú wa ká ṣe sọ́gùn pé ká fún ẹ lówó, ká fún ẹ lówó, pé bàbá Táíwò Òjó fún ẹ lówó? Mo ní sọ wọ́n fún ẹ ní 500,000 ní wọ́n á sọ pé ò lówó lọ́wọ́, ọkọ rẹ kúrò, làwa lànú ẹ̀ ń ṣe wá pé ọkọ ẹ ti kúrò nínú ilé, wọ́n ti kẹ́rù kúrò nínú ilé, làwa ń ṣàánú ẹ, wọ́n tún bẹ ní wọ́n bá ẹ dáwọ́ kan ní wọ́n ti sẹ̀dẹ̀ sẹ́ kíní kankan, ó dẹ̀ ti gba owó. Báwo ló ṣe náà? Wọ́n gán náà nú àpà. Ìgbà tí ó ṣàlẹ̀ bó ṣe náwó, Àgbàlá Gabriel gba commission, wọ́n gbàdá 10 nínú owó yẹn, wọ́n gbà lára owó yẹn. Mo ní ó gbà nínú ẹ̀. Mo ní kí wọ́n àwọn onímọ̀mí ẹ̀ má wọrí pé iṣẹ́ wọn pé wọ́n kọ àwọn boys ẹ̀ kàn wá báwọn ni pé kò sọ̀dà ìgbà yẹn, first one yẹn nìyẹn, kó tó di pọ̀rọ̀ 1 million ṣẹlẹ̀.
Ó túmọ̀ sí pé Àgbàlá Gabriel ó cheap, ó the rascal, because nínú ọ̀rọ̀ tí Kejìjì sọ́njò náà yìí, Àgbàlá gbà to the extent of ₦50,000. Èmi àtẹ̀yìn, ẹ wò mí dáadáa kí n wò yín dáadáa, kájọ sọ fúnra wa. A lè ever sọ wípé a lè ever rórí pàgbàlá Gabriel máa broke. Ẹ já béèrè wípé kí ni ń fowó ṣe kó gbá àwọn èèyàn 20 million, ₦30 million o. À ń bọ̀ ńbẹ́ o, ibẹ̀ gangan ni mo ń lọ, ohun tó gbé mi wá gangan nìyẹn o. Ó talẹ̀ 4 million fún èèyàn, ó yọ corner piece kúrò ńbẹ̀, wọ́n rí corner piece míì síbẹ̀ pẹ̀lú orúkọ ẹlòmíì, and you call him a pastor. Ìjọ tó sùn wọn kálukú bá ti kún ti kún nìyẹn. Ẹ má try láti cover ní tí ò ṣe cover. Bó bá jó sùn wọn mi ló kún lọ́la báyìí nísìnyí, ó kún náà nìyẹn. People will talk about it. Ó ti kún sẹ́yìn, wọ́n ti sọ. Tàgbàlá Gabriel ló dé lónìí o, tẹ̀ǹtì ń bọ̀ àtúmọ̀ ilé tó bá ti dé, á sọ, á yànnà náà, á elaborate ẹ̀, á drag ẹ̀, torí òní kọ́kọ́ lè bá kọ́sàn ẹlòmíì ni. No matter, kò sí tó wù kó lè ṣẹlẹ̀ tó lè kọ́sàn ẹlòmíì, because ẹlòmíì ó bí lè pé n tó ń bá ń ṣe, àṣírí ẹ̀ ò lè tú láéláé. Ṣe bẹ́ẹ̀ gbọ́ bí tí Àgbàlá Gabriel ti lọ gbólóṣó? Ẹ gbọ́ yẹn àbí? Ńgbà tán ọ̀nà àwọn lọ sí case kan lóṣogbo, ara bàbá bá kún, lọ́ba nà sẹ́ta, ó sì rólóṣó gbé. Àgbàlá gbólóṣó, kò tún sanwó fólóṣó. Eléyìí bá jáde, ẹ ó dóun kò sanwó nǹkan kan ní àwọn ilé, àwọn eléyìí ń ṣépè fún. Ṣe é mọ iye ọmọ tágbàlá Gabriel bí síta? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ lórí ẹ̀ compulsorily àwọn aṣọ. So èèyàn kan kọ́ ni yóò pa ọ̀bọ, ọ̀bọ fúnra ẹ̀ ní ó pa ọ̀bọ, fúnra lára ẹ̀ ní ó pa rẹ̀, ọ̀bọ ní ó para rẹ̀ dọ̀gẹ̀dẹ̀ luna.
Dọ̀gẹ̀dẹ̀ luna, ọ̀bọ ni ó para rẹ̀, ọ̀bọ ni Àgbàlá ni ó ṣera rẹ̀. So bọ̀bọ̀ yẹn ti fi okó kàn káàkiri. Sorry to use that language, but in reality, ó ti fokó kàn káàkiri. N táwọn èèyàn fi láwọn ń kó sí problem tán fi ń kó sí páńpẹ́ ní pé pásítọ̀ ni àbí wọ́n ń wá fífọ̀, ẹ̀ ń wá fífọ̀ lóye ní kẹ́ tẹ́yìn lẹ̀lẹ́tẹ̀, lóye ní ẹ̀ látàn lẹ́làá, lóye mú olùgbòǹdóró alẹ́mọ̀kárí ẹni ẹ̀ bàbá kúkúrú tó dé fìlà mọ́ ti pọ́n tọ́tọ́ yóò àǹkó gbogbo wa lóye rí bọ̀ yẹn lábẹ́ ẹ sì fara gbà á. Sọfọ́ọ̀sì ẹnìkankan yìí o níbi eléyìí o. Àní tí majority yín ọmọ ni wípé àsìkò tí ọmọkùnrin bá ripe bíi ìtọ́jú orí Àgbàlá Gabriel, ọmọ kékeré ni o. Àgbàlá Gabriel ò tí ì pé 40, so ọmọ kékeré ni. Time tó ripe láti ṣe boys ńlẹ̀ kó sí lọ́wọ́. Béèyàn bá sọmọge tó yẹ lọlé ọkọ, tó wá jáde kúrò lé ọkọ, yóò ṣe ọmọge sí. So ńgbà tí Àgbàlá ripe ńlẹ̀ dọ́dọ̀ ẹ̀, ó wá ṣe tó tẹ́ lọ́rùn, ṣùgbọ́n òun ò wá mọ̀ pé irú ọjọ́ òní lè wáyé láéláé. Àgbàlá ò rórí èèmù tiẹ̀ ni pé bóun ṣe ń ṣe lábẹ́ ọ̀dẹ̀ òun náà ló ń ṣe máa ṣe lọ. Òṣùwọ̀n kálukú wa máa kún, tó bá kún yọ jáde. Bóun la ṣe fẹ́ fèsì ẹ̀ ló mátà. Kí n kálukú ṣe ń kọ̀kọ̀ nísìnyí, my lovely brothers and sisters, kí ló ń ṣe ń kọ̀kọ̀ tí ọ̀dà, ṣùgbọ́n tó fọkàn sí páyé ò lè mọ̀ ọ̀gbọ́ Yorùbá ni. Àkọ́kọ́, kò sí ní tuntun lábẹ́ ọ̀run. Ẹlẹ́ẹ̀kejì, kò sí ní tó sápamọ́ lábẹ́ sánmà. Yorùbá ní ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, àwo tá a bá ṣe nú ẹnìkan ní jáwo. Ntọ́ bá ti sọ, do you know pé Àgbàlá Gabriel ń gbé yẹn, ó ń gbóbìnrin lọ sí hòtẹ́ẹ̀lì tẹ́yìn gbọ́ pé bíbèjì síta, à ń bọ̀.
Ọ̀rọ̀ 500 yẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀ pé àgbà yẹn wọ́n ó ní ìdá 10. Mo ní à, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ní ṣọ́ọ̀ṣì tiyín, ṣé tó bá fúnyàn lówó, wọ́n máa ń gbàdá 10 ń bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ kí n sọ ohun tí ìwà tí ó wà lọ́wọ́ Àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Àgbàlá sọ̀rọ̀.
Kò sí bá sọ̀rọ̀ mọ́.
Kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa, torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, Àgbàlá ẹ kíní kan kìnìkan, everybody má bínú ẹ fún.
Eegun ó ti gbẹ, kò ṣeé ká. Eegun ẹja ni Àgbàlá Gabriel, ó ti gbẹ. And again, òkété gbàgbé ìbòsí, ó dé gbá alátẹ ó káwọ́ lérí lọ́rọ̀ Àgbàlá báyìí. Kò sí remedy fún, because àwọn ọ̀rọ̀ yìí ti bọ́ sọ́wọ́, ó ti bọ́ sọ́wọ́ orúwa, ó ti bọ́ sọ́wọ́ orú àwọn kan, ó ti bọ́ sọ́wọ́ íńtánẹ́ẹ̀tì, ó ti bọ́ sọ́wọ́ sátáláìtì, ó ti bọ́ sí ìgboro ayé. Ìgbà tí wọ́n ń pàrọwà fún lábẹ́lẹ̀ ni ọba ti yield, ni ọba ti take to it. Ó ti fárẹwà, èyí ṣe dúró tì í. Irọ́ o, bákan náà gbogbo wa, kò sí àtọ́nú gbogbo àwọn ọkùnrin o. Kò sẹ́ni mọ́jà lèbílẹ̀ bá dá lórí ọ̀rọ̀ obìnrin o. Kò sí ní tó wò kágbàlá ó ṣe lórí ọ̀rọ̀ obìnrin, I will never blame him. Mi ì dẹ̀ lè ever sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ olóbìnrin dé àbọ̀ ọlọ́kùnrin dé, kò ṣeé sọ rárá rárá, especially àwa kan wà tó jẹ́ pé àfojúṣe àwọn èèyàn mọ̀ pé wà ló lójú aṣẹ́wó, a sì lè má ṣe nǹkan kan bẹ̀. Àwọn obìnrin míì náà wà tó jẹ́ pé ojú wọn re, ìṣesí wọn re, ọmọ fọkàn sí pé ó níṣe lobìnrin yìí, ìwọ fi lọ kọ lọ kábùkù, yóò kí oríkì ìdílé yín fún ọ tó gbọ́ rí. Obìnrin mi máa láìkẹ́ yọmọ bọ́ ṣeré, ọmọ sọ pé àwọn ṣe é sí mi ni, bàbá ńlá arọ́ ni o, kò ṣe sí ọ o. Natural ti natural life tiẹ̀ ló ń lò, ó kàn lè like ẹ in some areas. Bóyá like ẹ pọ̀ láṣìírí, tó ń bá fọ̀rọ̀ sí ọ lọ́wọ́, ó tọ́jú ẹ̀, àbí tó ń bá ní ìdìmọ̀ràn, ó fóun lọ́wọ́ á ṣèṣì gbọ́wọ́lé ọ lẹ́yìn ọ̀run wa ni ọmọ ìwà mi lọ́ba ìlọ́. Ẹ má jẹ́ àyàbàrà.
Ẹja gbọ́wọ́ Àgbàlá Gabriel láti bí báyìí nísìn.
Wọ́n ra Àgbàlá lórí ìwà yẹn sì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn yín tí báwọn ni mo wá sọ yìí o. Ṣé rí bó nílẹ̀ bá talẹ̀, bí Àgbàlá bá bá polówó lẹ̀, tó nílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, Àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million.
Ṣé ẹ gbọ́? Ẹ ti gbọ́ pásọ yín. Tán bá gbélé fún kó bá wọn ta ní ₦3 million, yóò ta ní ₦7 million. You call it business, right? Kò sí wàhálà, but àwọn tí wọ́n ń rà á lọ́wọ́ ẹ̀, wọ́n trust ẹ ní o. He is a pastor, kò ní lè mú kan mọ́ kan. Ilẹ̀ tá a dẹ̀ máa rà lọ́wọ́ ẹ̀ máa jẹ́ ní o máa jẹ́ authentic. Àgbàlá ọ̀talẹ̀ Ogun State fún nílẹ̀ Lagos State, kò síbi tẹ́ gbé lọ, ẹ drag ẹ̀ lábẹ́lẹ̀, ẹ parí ẹ̀ síbẹ̀ náà ni, nítorí wọ́n jágbàlá. Ó lè pòun ọmọ ìyàtọ̀ láàrin ibẹ̀ yẹn àti Lagos State, òun rò pé Lagos State náà níbẹ̀. Jìbìtì pọ̀ lórí ilẹ̀. Ẹ farabalẹ̀, especially ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin lẹ fall victim tó pọ̀ jù. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ ní ìsẹ́, sọ pé owó yín ni. Meanwhile, owó yín sì ní lóòótọ́. Òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀ ńgbà àwọn ọ̀yá yín lówó. Ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dá ni lóko, kò gbọ́dọ̀ pé ní lárùn owó ń ṣe wá pè ní lárùn gún. Bó bá ṣe wu ni làá sì mọ̀lẹ́ ẹni, bó bá wù kó fi tán ẹlẹ́dẹ̀ jẹ sàárè, bó bá ṣe wu ni làá sowó ẹni.
Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fa yóò wàrà akówó fẹ́ nìyẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ polówó lẹ̀ fún ìmọ̀ ní ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà á ní kẹ́ ẹ tà á. Tẹ́ ẹ bá rí tà, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà bẹ́ẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní tà, ó lè tà 9 million, ó lè máa yọ four five lórí ilẹ̀ kan tó ti fà yọ.
Ilẹ̀ tó yẹ kó kéèyàn tà 4-5 million naira, tó tà ₦9 million, ṣé business náà nìyẹn àbí lack of trust?
Ìyẹn tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ah, ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn, tó jẹ́ ẹni tó lè tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó jẹ́ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́rú ilé rí. Ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà mí kan, ilẹ̀ 4 million kan wà mí kan lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà, tó jẹ́ kóbìnrin yẹn ó ṣe wàhálà lọ́sàn-án àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ a máa bá obìnrin yẹn bá sọ pé nígbà tí ó lè máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n lè Àgbàlá lọ, ẹni tó nílẹ̀ ní Ogun State ló wà. Kágbàlá lè gbowó, Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé, wọ́n wá sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́. Wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa ń sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o, ó máa fa wàhálà.
Ọ̀dálẹ̀ dálé làgbàlá. Tó bá ti dálẹ̀ tán, yóò fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ bá pé kò ní pick aago yín mọ́, irrespective business tó wù kẹ́ lè dàpọ̀ pẹ̀lú ẹ̀, and you call him man of God. Let me ask you, is there any man of God? Ṣé láyé àbí láyé tí ń bọ̀? Ṣé ní Nàìjíríà àbí nílùú mi? Is there any man of God? Do you believe in any man of God? Do you trust any man of God? Èèyàn Ọlọ́run wo lórí? Then let me ask you, èèyàn ta ni wọ́? Ta lè nìyàn Ọlọ́run ó wà? Ọba kan ń bẹ o láyé àtijọ́, tó sì ní ọmọbìnrin awẹ́lẹ́wà kan, ẹni tó ti tó àkókò fún láti ní ọkọ. Ó bá tọ̀ bàbá rẹ̀ wípé, "Bàbá mi, ó ti tó àkókò fún mi láti ní ọkọ. Ènìyàn Ọlọ́run ni mo sì ń wá láti fẹ́. Mo fẹ́ kẹtọ́ mi sọnà ni mo ṣe wá o wá." Bàbá ẹ̀ fi ránṣẹ́ sólú ọdẹ ìlú, bí bá ti ń bọ̀, kókó bọn ọ̀kọ̀ àti àdá, kókó gbogbo ẹ̀kọ́ nù, kó wọ́ sóògùn, kó wá lọ dó sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì, kó mọ fàdá halẹ̀ mọ́ wọn. Gbogbo wọn dìnnà ẹ̀ Ọlọ́run o, wọn làwọn ọmọ Ọlọ́run rí o. Àwọn alàgbà sá padà sílé nítorí àdá, ìbọn, ọ̀kọ̀, ọ̀bẹ. Tá lè níyàn Ọlọ́run ó wà? Àgbàlá yahoo ni. Ẹjá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Tó.
Bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá, Àgbàlá ò ní dá, kò ní gbé call, ó máa sá fún problem ni. Always run it. Tí problem bá dé, ẹ máa pè pé, ah, ó ṣe máa máa sá, ṣé bí wàá dúró ká sọ ni wọ́n á sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin yẹn ṣì wà bẹ́ẹ̀ o.
₦18 million, 4 million naira.
22 million ṣì wà bẹ́ẹ̀ o.
That is 22 million naira.
Obìnrin onílẹ̀ yẹn ni ó forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, olórẹ́dì láti forí ko. Mo ti wọ̀ on top of that case. Oní 4 million yẹn tó rà nínú compound Àgbàlá.
Wọ́n rà sínú àgbà Àgbàlá Gabriel gangan ni o.
Ìgbà tá a rányàn kú màá yẹn rányàn, ó ti rán àbúrò ẹ̀jọ̀ rẹ̀, wọ́n ti lọ́ọ́ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí. Mo ló ti ẹ̀dá lọ ṣe corner piece káàtì mọ̀ pé oní 18 million yìí la fẹ́ yanjú ọ̀rọ̀ ní corner piece yẹn. Ìyá wa, ẹ lọ ṣe kámọ̀ kó ní 4 million yẹn tiẹ̀ tí ó ti wà settle. Nígbà tá a tún máa dórí ilẹ̀, Àgbàlá ti yọ orúkọ arábìnrin yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n ti tún gbé Mrs kinní kan lé lórí gbọ̀ngàn.
Àgbàlá yín o.
Àbúrò woman yẹn bá tún pè, lóbìnrin bá tún pè mí, "Hello, hello, Ìyálájé, Àgbàlá ti yọ kiri orí gbogbo kiri tí mo ṣe sórí ilẹ̀ kúrò o. Wọ́n ti yọ kúrò bẹ́ẹ̀ o." Wọ́n mo ní ẹ ní sùúrù. Mo ní kí ẹ ní sùúrù.
Àgbàlá yín o.
Ẹ ní sùúrù. Mo máa bá ní, ah, mo bá ní ẹgbẹ́ àbúrò yín wọlé. Ṣé níbi fún ọ̀tọ̀rọ̀ onílẹ̀ obìnrin yẹn, èmi àtàgbàlá ti jàǹgbà náà o. Màá sọ nǹkan tó fàjẹ́ èmi àtàgbàlá o. Mo kàn fẹ́ fi tó fàgbà rẹ̀ torí ẹ máa rẹ́rìn tí má dé àárín yẹn. Mi ìfẹ́ kí ẹ rẹ́rìn púpọ̀. Mo bá ní ẹgbẹ́ àgbàlá, mo ní mi ò bá àgbàlá sọ̀rọ̀ mọ́. Woman yẹn wà lórí show, wọ́n wà ń bì, wọ́n tiẹ̀ ti ra star fún mi. Mo ní mi kì í bá àgbàlá sọ̀rọ̀ o. Mo ní ìbọn torí titi yín. Mo ní kò sí wàhálà. Mo ní ẹgbẹ́ Àgbàlá wọlé. Wọ́n bá gbàgbàlá wọlé. Mo ní ń gbọ́ ọ̀rọ̀ 18 million àti ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ní 4 million, kí ló tún ṣẹlẹ̀ arábìnrin yìí? Hello, mummy, mummy, mummy Esther, hello. Ẹ ní káàbúrò yín yẹn padà wá. Nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹni kó padà yẹn bá ní àà, Ìyálájé ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Can you imagine that? Our pastor, chairman, Chamo, Agbala Gabriel, ẹ talẹ̀ fún yàn torí pọ́ wà l'abroad tí ò sí ń lé, wọ́n dẹ̀ trust yín. Irú ẹni tó ra lẹ̀ ₦22 million lọ́wọ́ yín, Ọlọ́run ló mọ iye problem tó ti bá yín dá sí ńgbà tẹ́ gbá àwọn èèyàn jáde sórí program yín pé kán wá help wọn. Ó máa jẹ́ regular customer tí yóò máa fún yín lówó dáadáa. Bóyá ó dá sí ti Muyideen, ó dá sí ti kejì, ó dá sí ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ti ń gbé wá ló jẹ́ kó trust yín with ₦22 million. Àkọ́kọ́, ẹ parọ́ fún un. Ẹlẹ́kọ̀ọ́ nílẹ̀ tẹ́ ẹ fẹ́ bára wà ńlọ́jẹ́ kó agree pẹ̀lú ₦18 million. Later ló jẹ́ Ogun State. Who knows ibi tó jẹ́ l'Ogun State? Sábẹ́òkúta ni? Ṣé Jẹ̀bú Òde ni? Ṣé Ṣàngó Ọ̀tà ni? Ṣé Ifọ̀ ni? Ṣé Pápá ni? Ṣé Làró ni? Ṣé Mẹ̀kọ ni? Sáyétòrò ni? Ṣé inú igbó Mòwe jìnnàjìnnà ni àbí Bàfò? Because Ogun State lásán wọ́n dárúkọ. Ibi tílẹ̀ dẹ̀ wà lógùn State, ó máa jẹ́nu gbó nínú aginjù lọ́hùn. Ṣé bẹ̀lẹ̀ lẹ bá yàn ra ilẹ̀ ₦18 million sí? Owó tó ra lẹ̀ sí gbòòrò. Àwọn ilẹ̀ kan ń bẹ láàrin ìgboro tó jẹ́ pé ilé ń bẹ lọ́tún, ilé ń bẹ lósì, ilé ń bẹ wájú, ilé ń bẹ lẹ́yìn. Wọ́n ti ra ilẹ̀ yẹn síbẹ̀ tipẹ́tipẹ́, wọ́n fẹ́ tà á. Tọ́ ẹ pé bá a ti ń kọ́ là ń gbé bẹ̀ ni, bó o ṣe ń parí ẹ̀kọ́ máa gbé bẹ̀ ni. Kò sí pàwọn èèyàn kò tí ì kó dé bíbáyìí. Àwọn yẹn náà lè kówó fẹ́ bí wọn, ẹbí ti disappoint wọn lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n wá rò wípé èèyàn Ọlọ́run lélẹ́yìí, pastor, this is a pastor. Sọ ẹ̀kẹ́rù tó ń bà wá pẹ̀lú pastor. Bọ́ bá jèmi ní Àgbàlá Gabriel tí mo jẹ́ fìrí òǹdí ọ̀kìn alọ́kó ló ń kígbe, tí mo jágbà lọ́wọ́ Mary balẹ̀ jòǹtolo tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tó orúkọ sì ti wá dé, táwọn olólùfẹ́ ti pọ̀, tó yẹ pé kò sí ní tí mo béèrè lọ́wọ́ tí wọn ò ṣe fún mi. If I need something, I will just come out. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má rò pé nǹkan dán mọ́rán o, kò dán mọ́rán, ó kù díẹ̀ síbí, ó kù díẹ̀ síbí, ẹ ràn mí lọ́wọ́ o. Ah, Àbí níbi a bá ti sọdún làṣàmàjà láti sọdún mọ́láwá, asáà ń ran àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lọ́wọ́, ẹ̀rìn mi náà lọ́wọ́. People will surely rally round you if you are sincere enough. Yorùbá fẹ́ràn olóòótọ́. Ẹ̀kẹ́ tálíkà ìtólẹ̀ láàárọ̀ o, ìmọ̀ ń tó lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń sòótọ́ ni Yorùbá náà fẹ́ràn, torí pé òótọ́ máa ń korò. Àwa tá à ń sọ́kàn choose láti máa sọ ni kádàrá wa ni. Ní ọ̀já wojú ẹnìkankan, àmójútó fọ́ àmójúlé tí ń ṣèdín, àmúlé tí ń ṣe pín. We don't know, we don't care. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó gbé àwọn tó bá sọ wípé kó máa support Bọ́lá Tinubu, ó gbé wọn rí. Many people are now calling me, testing me, "Mr. Awikonko, you are a prophet. You saw this thing coming." Yeah, but gbogbo àwọn tó wá pè yín lọ́dàlẹ̀ ń gbà yẹn nísìnyí, ṣé wọ́n wá pè olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́dàlẹ̀ báyìí? Because mo wà ní àwọn tó forí la kú, láì wo ohun tó tún máa sọ, láì wo ohun tó sì máa sọ wípé n tó délẹ̀ yìí o, ẹ jẹ́ ká relate pẹ̀lú Bọ́lá Tinubu. Ó nìkan ló lè yọ ìyẹn wa kó òǹbí tó wà, ó nìkan la lè negotiate pẹ̀lú ẹ̀ lọ́jọ́ iwájú. You can testify to it. Many people can testify to it. That was what happened. Àdẹ̀mórí lẹ́kọ̀ọ́ wọ́n láwọn ọgbà wa gbọ́ pé irọ́ àwọn èèyàn pọ̀ jù, àwọn fẹ́ ká wá sí declaration níta gbangba. We went there. I was the first spokesperson. Àbí kí n sọ pé èmi mo kọ́ sọ̀rọ̀ ńbẹ̀ pé ókè o, àwa tá à ń béèrè fún Yorùbá Nation lélẹ́yìí o, àwa rí i pé election ń bọ̀, ẹ̀yà mẹ́ta ló jáde, a máa jẹ́ òpònú àti ọ̀dẹ̀ bàbá tẹ̀lé èèyàn wa. Àkọ́kọ́ nìyẹn. Kì í wá sí pa drop Yorùbá Nation agbèkọ́ ni o. Báwọn bá ti jẹ́ kí èèyàn wọ́ wọlé, àátún Yorùbá Nation wa gbé sáà ṣe dáadáa tó. Mo ní tá a bá relate pẹ̀lú Bọ́lá Tinubu kó tó di pọ́ wọlé, tó bá débẹ̀ máa ní, tó bá débẹ̀ tán ní lẹ́nu ọ̀rọ̀. So nísìnyí, some things must be corrected. Àwọn èèyàn kan sọ pé ẹ Awíkonko, má bá wọn gbowó dá sí o. Kí ló kàn yín sà? Kí ló kàn yín mà? I'm a 50-year-old man. You don't teach me what to do. Do not direct me. Igboho always remain my brother. Látọjọ́ tí mo ti lọ kí Ìgbòho, did you hear me say anything about him? No, because some things has to be corrected. Àwọn tó pè mí lọ́dàlẹ̀ gbọ́dọ̀ change narrative. Wọ́n gbọ́dọ̀ sọ fún mi pé mi ì sọ̀dàlẹ̀ mọ́. That one is very, very compulsory. Torí pé ọ̀tọ̀ làwọn èèyàn tó lọ sanko, ọ̀tọ̀ lẹ́ni tí ń jẹ́rìí oko. I gained nothing from Bola Ahmed Tinubu. I requested nothing from Bola Ahmed Tinubu. He gave me nothing. So àwọn nǹkan kan gbọ́dọ̀ wà corrected. Mo yà síbẹ̀ ní, ẹ má bínú torí ọ̀lẹ́ foríjì mi. Ọ̀rọ̀ ní kómokómo rò wá, ọ̀rọ̀ dẹ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, ẹ̀kún ní bá kún wá. Ẹ̀ ṣe pọ̀. Ẹ̀já gbọ́rọ̀ àgbàlá yín o pápápá.
Yín ẹ sọ pé káàbúrò yín padà wá. Ṣé bí Aládé ló ti ń bá mi yanjú ọ̀rọ̀ láti ọjọ́ ló ti wọ̀ top of the matter. Iṣẹ́ ò lẹ gbé fóònù rí láti ibi láti ẹgbẹ́ àti tún.
Odidi ọdún 2 náà ti wà lẹ́nu ẹ o, ló ti ń tì wọ́n síbí, tì wọ́n síbí, kò gbé kọ́. Ńgbà tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ gbé kọ́ ẹ̀ ti ń bẹ lábúrò, tẹ́ẹ̀ gbé kọ́ ẹ̀ ti ń bẹ l'Amẹ́ríkà, sẹ́ni tó wà l'Amẹ́ríkà ọmọ sáré bọ̀ nílé ni? Sẹ́ni tó wà l'Amẹ́ríkà yọ sáré wálé sAmẹ́ríkà dùn kan jú wá. Ẹni ẹlẹ́ni nínú òjò, nínú òrùn, nínú òtútù, nínú ọyẹ́, nínú snow burúkú, kéèyàn wá tẹ́lẹ̀ ẹjọ́ ńpele làbọ̀ sinmi oko. Bá a bá padà sílé nǹkan kan lájókòó tì, ó yẹ kí n nébùsùn. Ọlọ́ọ̀lọ́mọ iye ọdún tẹ́lómi ti lọ. Wàá sọ̀rọ̀ pẹ̀lú lómi lamẹ́ríkà, ó ti lọ 37 years ago, 40 years ago. Mo ráwọn èèyàn tó ti lọ more than 45 years ago tán dẹ̀ tí ì wálé rárá.
Kírú ẹni bẹ́ẹ̀ máa wá tẹ̀lé owó jọ, kírú ẹni bẹ́ẹ̀ máa tẹ̀lé owó jọ, kó wá kó ránṣẹ́ sí, kó wá kó fún wọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Àti rí oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run náà. Àti rí pásítọ̀ tọ̀tàn aráàlú èbó wálé, tó sì pa sínú ilé ẹ̀, tó sì sin sínú ilé tuntun bẹ̀. Èwo láti rí ń bẹ̀? Àwọn obìnrin náà ni. Ìkan tiẹ̀ tún wà tó jẹ́ pé òun àtọmọ ẹ̀ obìnrin náà jọ lọ, wọ́n dẹ̀ pa àwọn méjèèjì. Ìránṣẹ́ Ọlọ́run náà pera ẹ o. Wọ́n ti ń send owó sí kọ́ bá wọn kọ́lé. Òun tó ń wá délé oge ọgàn. "Hello daddy, mo ti délé o." Ìyẹn kọ́kọ́ kó jayà bá wọn torí wọn ò kọ́ nǹkan kan. Ọjọ́ wo la máa lọ síbi ilé yẹn? After service níjọ́ Sunday ńkọ́? Kò sí problem. Inú ẹ̀ ń dùn. Ọmọ ọmọ rẹ̀ obìnrin dání. Wọn ò expect pé yóò mọ ọmọ dání. Ókè, ó dàbí pé wọn àti ìparí ilé yẹn, because inú sitting room ilé yẹn náà sin sí. Ó dẹ̀ pa àtọmọ, ó dẹ̀ sin wọ́n sínú, ó dẹ̀ gbẹ́kò tó bí, ó dẹ̀ sin wọ́n sínú bẹ́ẹ̀ shallow grave. Ọlọ́run tí ò sí lẹ́yìn òsìkà, àṣírí tú, wọ́n arrest ẹ̀. Sówó tiẹ̀ sì níyì ńgbà náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn. Mò ń sọ̀rọ̀ bóyá 2014 or 2015, 2014 or 2015. Èèlò lowó náà gbà náà? Ṣé 11 million kọ́ ni or more than? Lọ́nà ìgbé 11 million ṣá or 12 million ṣá. Owó ńlá nígbà náà. Ẹ̀yin aráàlú èbó yìí náà ni, because ọ̀dà bẹ́ẹ̀ báwa tá a wà lé kí làgbọ́n rí ewúrẹ́ wọlé àpọ́n jùrù fẹ́fẹ́ ni, kí làpọ́n rí lẹ tí kí làpọ́n rí jẹ tí ó gbọ̀n lẹ̀dẹ́ran òòrí ń báyìí ni. Owó tá a bá tẹ́ fún ìwọ́gbọ́ òlé lè fi ń tọ́pọ̀ lọ wá. Ìyẹn ò fi lẹ̀ lọ mí nìsín kó sọ pé wọ́n fẹ́ talẹ̀ kan ₦20 million. Níbo ló ti fẹ́ kí n rówó ẹ̀? Ń ṣe wàá ralẹ̀ ₦20 million fún kínni? Ó fi lẹ̀ 2 million lọ mí, lẹ̀ 5 million ó tiẹ̀ wá pọ̀ jù nú. Wọ́n 5 million gan ń fẹ́ san sẹ̀sán lẹ́ẹ̀mẹ́ àbí san sẹ̀sán lẹ́ẹ̀mẹ́ta. Èló lẹ́ pé 5 million? Ẹ gbà lẹ́ẹ̀mẹ́ta o. Ṣé ẹ máa gbà kí n dá sí yín lọ́wọ́? Ńbẹ̀lẹ́ ni kò tí wàá fi lẹ̀ ₦18 million lọ mí. Ní ìbílẹ̀ mẹ́tọ́ fẹ́ ra lé ₦18 million, kò lè jẹ́ plot ẹyọ kan. Wọ́n dẹ̀ rà fún purpose kan ni. Ọ̀rọ̀ kan wà tí mi ò gbé wá sórí social media o. Ah, èló lówó ojú òní iná? More than ₦270 million. Ah, gbé wá sórí social media ni. Ilé tó lù wọ́n jìbìtì, tó lu ará Amẹ́ríkà ń jìbìtì, ọmọ ọba ló pe rẹ̀. Mi ní sọ because wọn sọ pé kí n sọ, ṣùgbọ́n a lọ síbi ilé tó kọ́ ti lọ lórí burúkú ìkọ́kọ́ lọ fa Highlander ọ̀ṣàrà kan yọnu owó olówó kó tó máa báṣẹ lọ. Wọ́n fún ní ₦40 million kó fi sanwó ilẹ̀ tán fẹ́ fi dáko gbogbo ẹ̀ lọ́nà o. Wọ́n fi lọ mú ní ẹja fàyà wèrè bàbá fún iná máwọn kiri ìdí kò ní yọ. Wọ́n láwọn fẹ́ lọ́nà òfin, wọ́n wà lẹ́nu ẹ̀ láti ẹjọ́ yìí. Nǹkan bá ní kéèyàn ó ṣe lèèyàn máa ń ṣe. Nǹkan bá ti pè èèyàn sí, èèyàn yọ ọwọ́ ẹ̀. Ẹja fínná máa ń dì í kówó yóò lè jáde díẹ̀. Ó tún kódà ó tún òun gan tún gbé àwọn, ó tún gbé ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ lọ́lé ẹjọ́ báyìí. Gbogbo document ẹ̀ ló wà lọ́wọ́ mi. Mr. Olúfúnṣọ́, God bless you, sir. Gbogbo document ẹ̀ pátápátá, gbogbo fídíò òbí tán bá ṣẹ́ dé. Àní wọ́n ní kó fi lélẹ̀ pé àwọn fẹ́ gbé fẹ́ lómi, olóńtọ̀ máa kú ní ṣá. Ó lẹ́yìn tán bá rán wá pé kó wá continue ẹ̀ pé ó máa kú ní ṣá. Níbi táwọn èèyàn desperate dé, ó mọ̀ pé ó ń tọ́ ò lè fò wálé láti Amẹ́ríkà. Wọ́n ní lọ bẹ̀, mo lọ bẹ̀. Inú estate lọ ra lẹ̀ sí. Wọ́n nítorí pé ẹni tó lé estate yẹn nice. Ah, nice kẹ́ńbi tó wó bá wà. Wọ́n dàbí ẹni pé owó yọ ọ̀kan yín lára sa o. Owó ìpọ̀ ₦270 million. Ó squander ẹ̀ o. Kì í ṣe pé ọ̀kọ́lé rárá, ọkọ̀. Ṣùgbọ́n orí dẹ́kìn ni gbogbo owó tí mo dárúkọ ohun ti rà mọ́.
Kò sílé tí èèyàn fẹ́ kọ́ sórí plot ilẹ̀ méjì lónìí ní Nàìjíríà, ká tó wá sọ pé lọ́sùn State, kí n má dárúkọ ọbẹ̀, tí 270 million ò ní parí, tí ò gbọ́dọ̀ mọ́ parí. Yes, I have the proof. Every document mo ní hard copy, mo ní soft copy ẹ̀. Fídíò bíi tán báṣẹ́ dé, fídíò bíi tílé yẹn wà, fídíò estate yẹn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. But ẹni tó ní ò wọn fẹ́ sọ síta. Àwíkòǹkò, but I trust you. Eh? Àti chat wọn, gbogbo bó ṣe ń ṣépè fún wọn, gbogbo bó ṣe ń threat wọn, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó lọ̀rọ̀ wọn ní kí n jẹ́ káwọn ọmọ fẹ́ ṣe òfin tó, Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Now, ọ̀rọ̀ tí Àgbàlá Gabriel là ń sọ. Ẹ má bínú pé mo yà síbì kan o. Nǹkan kan ni mo mú nǹkan kan wá. Gbogbo tí mo ṣe yẹn náà nísìnyí fún ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ wà l'abroad ni. Please sir, anybody, you can hold your money. Tẹ́ ẹ bá padà délé, ẹ book ẹ pé bá lóṣù 3 ńlẹ̀, tẹ́ ẹ bá lóṣù 3 ńlẹ̀, ilé tẹ́ ẹ bá fẹ́ kọ́, ẹ ti fẹ́ parí ẹ̀. Ọlọ́run, do not trust anybody. Irú èmi nísìnyí bá sọ pé wọ́n bá ń kọ́lé, wọ́n charge yín ń tèmi o, èmi ò charge yín ń tèmi ń tèmi. Mo lè charge yín ₦5 million because n tí màá fi iṣẹ́ mi lẹ̀ sí kò sájà ò torí olówó ẹ̀ sọ́dẹ́. Reality ni. Ẹ fẹ́ kí n bá bójú tó lé àbí kí n bá ń kọ́ láti lẹ̀, wọ́n charge yín. N tí ó mú mi fi iṣẹ́ tèmi lẹ̀ bá ń bójú tó ṣẹ́ kan, n ó gbowó ẹ̀. Ṣùgbọ́n ẹ bá original ti, because èmi lọ́nà tó jìn tí mò ń lọ. Now, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ bá ń lọ sí Onídèmọdè GSTV torí Ọlọ́run. Ẹ jẹ́ ń bẹ̀ yín, ẹ jẹ́ ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ní wáyé tì. Ẹ bá ń lọ sí Onídèmọdè GSTV, ẹ lọ bá mi wo Onídèmọdè tí mo Onídèmọdè game show tí mo ẹsẹ̀ bẹ̀rẹ̀, episode kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bákan náà ni Ojú Òṣùpá, Onídèmọdè GSTV náà ní méjèèjì wà. Ojú Òṣùpá, àwọn àlọ́ tá a máa ń pa láyé àtijọ́, ẹ rí i pé mo ti rí package ẹ̀, ó wà culturally, kí ni ẹ̀yin grammarian, ó wà culturally packaged. Ẹ máa gbádùn ẹ̀ gan. Ẹ máa bá mi, mò ń bẹ̀ yín ni o, bẹ́ẹ̀ ṣe wà ń bì tàbí ìgbà tẹ́ bá kúrò ń bí lórí YouTube, ẹ bá mi lọ sí Onídèmọdè GSTV, Onídèmọdè GSTV. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá mi subscribe sí, ẹ dẹ̀ mọ́ bá mi wo àwọn nǹkan tí mẹ́mbẹ̀, ẹ dẹ̀ mọ́ bá mi share ẹ̀. You can never be disappointed, you will love it. So pápápẹ́, jẹ́ kí n sáré rọ̀nà ọ̀rọ̀ Àgbàlá Gabriel ká lè tètè kúrò níbí. Sorry for delaying you. Mo nígbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan tí mo ń sọ, àwọn tí ó rí point kan tàbí méjì mú bẹ́ẹ̀ máa rí mú. Ẹ mọ̀ mí, I will never come online and be blabbing, ká máa wá wí àríyìí sọ. No, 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 ẹ foríjì mi.
Years ago ló ti wà lórí ilẹ̀ yẹn kó tó lọ bá Ìyálájé láfítà tó ṣe ṣóò Muyideen tán. Ó ti gbórúkọ ẹlòmíì sí bá ní, ah, mo ní ẹ̀mí.
Mo ti fẹ́ episode mi síbẹ̀.
Ọkùnrin yẹn ti gbé àbúrò ẹ̀ wọlé fún un. Mo ní Àgbàlá, tó bá bí ẹ dáa.
Mi like ẹ o, wọ́n ti sọ mí lóko kùn ẹ pé kùn mo fi rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé ẹ faramọ́. Ẹ tètè sọ pé ẹ faramọ́ kí n lè continue o. Tẹ́ ẹ bá ti sọ pé ẹ faramọ́, wọ́n kàn sùn lórí ètò tèmi ni. Ó yẹ pé kùn ǹjẹ́ mo bọ́yá àwọn èèyàn sọ bẹ́ẹ̀ yẹn, má sọ bẹ́ẹ̀, ẹ rí i pé ní lọ ní ṣètò mọ́. Ẹ pé kùn. Ẹ pé kùn. I watched both yesterday, very interesting, sir. God bless you, sir. Ẹ̀hẹ́n, ẹ ti pé kùn. So mo ti fi episode mi sí lẹ́ni, ìyẹn Ojú Òṣùpá yẹn, mo ti fi episode mi sí. Mi ní wáyé tì sàmì ní wáyé tì mà. God bless you. Ẹ bá mi lọ wò ó.
Tó bá bí ẹ dáa, jẹ́ kí àbúrò arábìnrin kó padà dé orí ilẹ̀ yẹn, kó mọ̀ ní signboard tó gbé síbẹ̀, ilẹ̀ tó ti fi hàn, tó ti sanwó ilẹ̀ two plots, tó gba 4 million lọ́wọ́ ẹ̀.
Can you imagine?
Má jẹ́ kó borúkọ ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mo ní wàá rí mi wò bí ẹ̀rọ.
Can you imagine?
Mo ní sori pé ìṣèyàn gidi. Mo ní ẹ tó bá rí ẹ sìn, mo ní wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ ni ẹ o. Mo ní o wá ní ojú kòkòrò.
God bless you, ma.
Kájú ó kájú ọ̀kánjúwà ẹ̀.
Kò kájú ẹ̀.
Ó gbá obìnrin.
Ó gba obìnrin.
Àìtí ìyanjú ẹ̀. Another 4 million, ó gbé signboard obìnrin kúrò ńbẹ̀.
The same person.
Mo bá sọ̀rọ̀ burúkú sí i.
The same person ló gbá ní ₦18 million and ₦4 million.
Obìnrin yẹn ló lè mọ ọ̀rọ̀ tí mo sọ sí. Ó wà lórí iṣẹ́ òun rí wọn tó sọ pàgbà lọ́wọ́ lè.
Àgbàlá ó lè.
Mo sọ orí burúkú ọ̀rọ̀ sí i. Bá sọ fún àbúrò yẹn pé kó lọ síbẹ̀, kó lọ sórí ilẹ̀ yẹn, kó lọ bóyá wọ́n ti dá padà fún un. Àwọn kan tó pè mí lẹ́yìn tá a ṣe ṣóòtọ́.
Àwọn tó ní ká wá kọ́lé.
Tá a ti parí case mú ìdí lọ́ba tó ní Àgbàlá bá wọn kọ́lé. Ṣe rí àwọn èèyàn wa tí gbogbo kìnìún ṣe láwọn ó rẹ̀ báwọn obìnrin ní kìnìún yẹn fọ́ọ̀sì.
Obìnrin ni.
Wọn ò lè sọ̀rọ̀. Wọn ò lè sọ̀rọ̀ síta. Èmi máa ń láì tẹ́yìn bá fẹ́ gbé ọ̀rọ̀ jáde wá pẹ̀lú ẹ̀rí. Ṣe rí nígbà tó after ọ̀rọ̀ case tá a ṣe yẹn, òun ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí mi. A lot of àwọn èèyàn ti swallow.
God bless you, sir. God bless you, ma. It brought back childhood memories. It was enjoyed as if it should continue. God bless you, sir. God bless you, sir. Mo ti fi episode mi síbẹ̀. Mi ní jẹ́ kó máa pẹ́ rárá. Mi ní jẹ́ kó máa pẹ́ rárá. At least maybe twice in a week. Ẹ̀ẹ̀mejì láàrin ọ̀sẹ̀. Mi ní wáyé tí. God bless you, sir. Thanks so much, sir. Thanks so much, ma.
Sínú wọ́n ti gbé sínú, wọn ò lè sọ̀rọ̀, ikùn wọn ti fẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé jáde wá fún mi. Hello, àwọn tó fẹ́ bá kọ́lé ṣe láwọn point tẹ́ ẹ kọ́ lẹ̀ tẹ́ ẹ bá mi.
Mr. Madam Toyin Bakare Balogun, God bless you, ma. Mi ní wáyé tí ẹ ra sticker fún mi. Ok, ẹ̀yin náà fẹ́ ra sticker fún mi. Ẹ wò sálẹ̀ bí tẹ́ ti ń wò mí yẹn, máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ra sticker fún mi. Ẹ support mi, ẹ support mi, ẹ support àlá mi, ẹ support dream mi. Gbogbo àwọn sticker tá à ń rà, tẹ́ ń rà fún mi yìí, ó ń kà nǹkan kan, at least ó ń kà nǹkan méjì, ó ń kówó epo. Ẹ mọ̀ pé bó ti wọ́n Nàìjíríà nísìnyí, ₦1,250 là ń ra lítà kan o. Àsàtàná o, àbíjẹta ni, àná ni, àná ni. Àsàtàná o, ₦1,250 là ń ra lítà kan. So tẹ bá ra sticker fún mi nísìnyí, yọ ká nǹkan kan. Ẹ dákun, ẹ ra sticker fún mi. Ẹ wò sálẹ̀ bí tẹ́ tí ń wò mí yẹn, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, á gbé wọ bí.
Àkọ́kọ́, èyí tẹ́ bá fẹ́ràn Àgbàlá, ẹ̀yin family ẹ lọ pé àwọn family ẹ̀ jọ ń jókòó kan gbọ́. Àgbàlá ò gbọ́dọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́.
Ẹ ti gbọ́ báyìí o.
Gbogbo ẹ̀yin tó bá polówó, tó polówó lẹ̀ fún, times two oye tó nílẹ̀ ní kó ta òun lẹ forí kó.
Can you imagine? Àgbàlá ò gbọdọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́, because bá a ṣe ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ tó máa ń sọ pé a tún fún lówó. Ẹ fún un, kò sẹ́ni tó ní ẹ má fún un síbẹ̀ ilẹ̀ lówó yín. Ẹ fẹ́ tó bá wù yín lówó yín náà ó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá bọ́ bá polówó lẹ̀ fún ìsà, tágbàlá bá polówó lẹ̀ fún ìmà, ẹ má ra lọ́wọ́, ẹ má patronize ẹ o. Àbá market èèyàn jẹ́ ńlẹ̀ gbọ́ yìí o. Times three iye tó yẹ kán talẹ̀ gangan ńlẹ̀ máa ra lọ́wọ́ ẹ̀. Meanwhile, ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ pásítọ̀ ló yẹ kó wà subsidized. Do you know you can be doing agent and be rich? Yes. Ní bá ṣe ń jẹ́ ìdí nìsín, máa rówó. Ẹ máa kólé sọ́wọ́ mi kí n máa bá ń bójútó yín, máa rówó nbí kí n bójútó nígbà tí ṣe pé màá sunú ilé. Iye báyìí lówó ilé o, iye báyìí ní agent o. Kémi ó sì gbowó ilé, kí n sì send tọ̀dọ̀ yín sí, kí n sì yọ agent fee tèmi. Àjẹmọ́nú ni wọ́n ní ọwọ́ àjẹ sàárà ọlọ́jọ́ wọnú epo, wọ́n ní mú wá ní àbíyọ̀. Èmi mọ́ bá ra sìmẹ́ǹtì náà bí mo bá ń kọ́lé. Ṣùgbọ́n torí ojú kòkòrò àtọ̀kánjúà, nǹkan kékeré kì í tó ẹlòmíì láyé, wọ́n fi máa ń padà bà á jẹ́. Nǹkan kékeré kì í tó wọn. Bọ́ bá polówó lẹ̀ fún yín, tó bá wù yẹn, tó lọ kówó lé lórí.
Ẹ confirm ní àbá àti òṣì.
Ṣe ẹ rí, wọ́n tún wá báyàn kọ́lé, làwọn kan tún gbé case wá, wá ní wọ́n bá wọn kọ́lé. Mo ní mi ò kọ́lé. Wọ́n ní rárá, Àgbàlá bá wọn kọ́lé. Mo ló bá yín kọ́lé. Wọ́n nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí pé kéèyàn fẹ́ kọ́lé, kẹ́kọ̀ọ́ sọ pé kí lẹ fẹ́ kọ́? Fẹ́ kọ́ bungalow, ó yẹ kí 30 million parí ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ contractor, láì béèrè lọ́wọ́ ẹni tí ó mọ̀ nípa ẹ̀.
Yóò kàn déédéé charge yín.
Wọ́n lè ti fún lówó, yóò ti kọ́kọ́ ná bí ìlàjì ń bẹ̀.
Yóò ti kọ́kọ́ ná làjì ń bẹ̀.
Àwa di gògbé, wàhálà wá dé. Ìyálájẹ.
Kí ló ń fowó ṣe?
Ìyálájẹ, mo ní ìwọ̀n tèmi bẹ̀. Bóòlù ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, wọ́n bá ní pé àwọn tiẹ̀ ní WhatsApp group, àwọn pọ̀, ó gbélé ẹnìkan dé kinní kan. Obìnrin kan bá tún pè mí pé ẹ ó ta uncompleted building kan fún òun, ìgbà tó ń ra storage wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o, ó ta uncompleted building fún yàn. Ìgbà tẹ́ni yẹn fẹ́ ra uncompleted building, storage ń bẹ́ńbẹ́, gravel ń bẹ́ńbẹ́, yanrìn ń bẹ́ńbẹ́, block ń bẹ́ńbẹ́. Lẹ́yìn tí ẹni yẹn ra ilé yẹn tán, Àgbàlá Gabriel dẹ̀ lọ kó yanrìn tí ń bẹ́ńbẹ́, ó dẹ̀ kó block tí ń bẹ́ńbẹ́, ó dẹ̀ yọ storage ibẹ̀ lọ. Sẹ́rí pákúṣẹ̀ lọmọ yẹn àbí ọmọ ìjẹbẹ̀rí tí wà bíáyà ni? Honestly, I can say that categorically. Nothing to trust him about, nothing to trust him with. Ó fi nǹkan hàn mí nìsín, ó fi lé hàn mí we are all completed building ni wọ́n fẹ́ tà ní èèlò wọ́n fẹ́ tà, iye báyìí náà fẹ́ tà, and I paid. Kó tó di pé mo sanwó, màá ti béèrè pé ṣé gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ fẹ́ tà mọ́? Mo ti rarú ẹ̀ rí. Wọ́n láwọn já yanrìn load méjì síbẹ̀, nínú ẹ̀ làwọn yọ táwọn fi ṣe corner piece. Ok, ṣe fẹ́ ta àwọn ní iye báyìí làwọn fẹ́ ta, èmi ò lè rà bẹ́ẹ̀ o, ó ti dòkúta o. Bẹ́ẹ̀ bá lè gba iye tí mo fẹ́ san, ẹ mú tipper wẹ́ wá kó, màá ra yanrìn tọ̀dọ̀ mi. Wọ́n dẹ̀ ló dáa kí n sanwó. Mi ò dẹ̀ tètè sanwó ńgbà náà, ó ti wọ́n sí kí n tó sanwó. Ńgbà mo sì fẹ́ sanwó fúnra lára mi ni mo tún fi séńjì díẹ̀ kan fúnra mi. Ẹ̀rí ọkàn sọ fún mi pé kínní ìsì tí wọ́n ṣe kọjá ìgbà tó yẹ kí n sanwó ẹ̀, omi ǹdẹ̀ san o. I swear to Almighty God, èmi ni mo sọ yìí tí mo fẹ́ san fún wọn. Wọ́n dẹ̀ ní à mo ṣe kí n san, kí n send owó sáwọn, and I sent it. For more than one year tán fi bá mi iṣẹ́ lórí ẹ̀wọ̀n tàǹpà yanrìn yẹn o. Mo sọ fún bricklayer mi, n ò yìí sanwó ẹ̀ o, tẹ́ ẹ bá lò ẹ́ jà yanrìn mi fún níyanrìn o. Ńgbà mo yìí sanwó ẹ̀, ẹ lè lò báyìí o, àti sanwó ẹ̀.
Àgbàlá ti kó gbogbo block, ó ti kó gbogbo granite, ó ti kó gbé, ó ti gbé storage, ó ti gbé kúrò mbẹ pa, wọ́n ti kó lọ. Mo ní, "Ah, Jésù!" Mo ní kò yé mi bá tó pàgbàlá. Ẹ pè báyìí, kò ní gbé fóònù. Ẹ pé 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 tó bá ti gbé problem sí wa, kò ní gbé call mọ́. Mo ní, "Ah!" Mo ní problem wà o. Mo ń jáde lọ ṣe ṣòfò ẹ báyìí, kò tètè gbé kó problem, kò tètè gbé fóònù, kó máa ṣàlàyé bí mo bí ẹ má jẹ kí yẹn. Mo ní kẹ́yìn kó máa ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́, kó máa ṣàlàyé ẹ̀ fún mi báyìí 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 báyìí. Ẹ má wọ ẹ, kò gbé call o, kò gbé call mi. Mo wá pa arábìnrin kan. Ok, mo wá sọ fóbìnrin tó pè mí yẹn, mo ní kó jọ torí tọ́lọ́, mo ní di ó dárúkọ ẹni ẹnjìníà kan, ẹnjìníà. Mo ní fún mi ní nọ́mbà ẹnjìníà yẹn. Mo bá pe ẹnjìníà yẹn, mo ní à, mo ń gbọ́ nǹkan báyìí, mo ṣẹ́yìn lẹ̀ bá wọn kọ́lé, kí ló wá ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ní 419? Ṣẹ́yìn lẹ̀ kọ́lé? Ẹ̀yin lẹ̀ parí ilé? Ọkùnrin wa sọ pé òun ò tí wọ òun lọ. Ṣe rántí ìjọ kan báyìí tí wọ́n ṣó ẹnjìníà kan tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ Àgbàlá báyìí pé kíní kan pé ah, ó ní kò rówó, wọ́n ṣàjọ manage, táwọn kan bá ti wá mówó wá, ẹ̀yin náà wá ti rí owó ẹnìkan gbà.
Tó lówó ẹnìkan fẹ́ lòmíì.
Fi kó yẹrẹ síbì kan, wọ́n ṣàṣe rádaràda. Wọ́n wá sọ pé mo ní òwò bó bá ṣe lọ wówó ni kò ṣe lọ wówó. Ẹni tó gbẹ́jọ́ wá yìí lọ yanjú ọ̀rọ̀ ilé ẹ̀. Lédi yẹn wá sọ pé àwọn tiẹ̀ pọ̀, wọ́n ní WhatsApp. So WhatsApp yẹn wá ní pé àwọn fẹ́ lédi yẹn wá sọ pé àwọn kó WhatsApp jọ. Mo ní, mo wá sọ fún màá pé mo ní ẹ má lọ kó WhatsApp jọ, tẹ bá lọ kóra wọn sínú group, èmi ò ní lè yanjú ẹ o. Ẹ̀yin lẹ́yìn gbé ẹjọ́ wá, ẹ má lọ kérò wá sí mi orí tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ gbé wá, ẹ jẹ́ kí n wá bí mo ṣe máa yanjú ọ̀rọ̀ tí nígbà tẹ́ ti lé ẹ pọ̀. Èmi ò mọ, mi ì mọ. Mo ní ẹ mọ̀ pé ẹ pè mí nígbà tẹ́ ẹ jọ dòdòwò pọ̀, ìgbà tí ẹgbẹ́ ibi tẹ́ ẹ bẹ́jọ́ dé, mo ní ẹ pè mí. Mo nígbà tó rọ̀ ju ṣe ń sìn tá a ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ ẹ̀ Muyideen, gbogbo yín wá ń jáde síta. Ẹ má lọ kó group kankan wá. Èyí tẹ́ ibi tí èyí tẹ́ gbé case wẹ́ já yanjú tọ̀dọ̀ tí yín. Nígbà tí mo máa pè ẹ, mo bá pe ẹnjìníà, ló wá gbé o, ló bá mi sọ̀rọ̀, ló ṣàlàyé, ló wá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe rí rèé.
Òun ló ń charge wọn lówó. Ẹ kò parí. Nígbà ẹnìkan ló nídìí swimming pool, ó nídìí igbá kan, kò ṣáà ká, kò ṣe é. Wọ́n ní wọ́n débẹ̀, àwọn kan àwọn lọ láti Nàìjíríà, ọkọ àti àwọn rò wípé ilé àwọn ti parí, kan lọ gba kọ́kọ́rọ́. Wọ́n ṣáà débẹ̀, gbogbo ìṣáà ti di lọ tó. Èmi ò bá yín dá sí bí mo bọ́rọ̀ mi dé. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ tí mo ṣe ló pọ̀ jù. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn èèyàn bá tún pè mí.
Kí náà pe ìyálájé sílé o? Kí náà pe ìyálájé lé lórí o? Ẹ máa gbọ́ wìrìwìrì lè ní o. Wìrìn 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 lẹ́nu àkàndá Àwíkòǹkò. Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ tí ì gbọ́ nǹkan kan. Now, pápápá, mo ti gba time yín pọ̀, kò wù mí láti gbà bẹ́ẹ̀. N tí mo ń gbìyànjú àti mú jáde ń bẹ̀ ni wípé gbogbo àwọn èèyàn tí máa ń sọ wípé ká má sọ̀rọ̀ lágbájá, ká má sọ̀rọ̀ tàmẹ̀dù, kò sígbàkejì Olódùmarè, kò sẹ́ni téèyàn ò lè sọ̀rọ̀ ẹ̀, kò sẹ́ni téèyàn ò gbọ́dọ̀ fẹ́nu kàn. À ń sọ̀rọ̀ Ọlọ́run fúnra lára rẹ̀, ìyá Ọlọ́run wáyì, kí ló dé tẹ́lẹ̀ ìfìrí báyìí? À ń sọ̀rọ̀ Jésù, à ń sọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Who are you tá a fi gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀, tá a gbọ́dọ̀ fẹ́nu kàn ọ́? What's special about you? Nothing. À ń sọ̀rọ̀ president, ẹlòmíì ọ̀yanu pọ̀ngàlà, yóò bú Tinubu anyhow, wọ́n á bú Buhari anyhow, wọ́n bú Ọbásanjọ́ anyhow, wọ́n á bú Babangida anyhow. Àwa fẹ́ dárúkọ ẹnìkan, wàá sọ pé èèyàn Ọlọ́run ni. Kò sí ti jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn Ọlọ́run lèmi gan tí mò ń sọ̀rọ̀ yìí. Bẹ́yìn bá jẹ́ èèyàn èṣù, ẹ sọ fún wa pé èèyàn èṣù ni, á lè bí sá fún yín. Ta lè nìyàn Ọlọ́run o? Kò sẹ́nìyàn Ọlọ́run o. Ayé ilẹ̀ ti tag wọn lórúkọ, ayé ilẹ̀ ti tag wọn pásọ, ayé ilẹ̀ ti tag wọn láàfà, ayé ilẹ̀ ti tag wọn prophet, ayé ilẹ̀ ti tag wọn ní general overseer, ayé ilẹ̀ ti tag wọn ní bíṣọ̀bù. Ó kọ àbísọ wọn ni wọ́n gbé wálé ayé níjọ́ kẹjọ tẹ̀ tá ń sọ wọn. Ó kọ tí ọmọ wa ẹ̀ ọmọ jẹ́rìí o. Sọ ẹ jẹ́ ká stop ẹ̀. Àgbàlá Gabriel kì í ṣe mọ́kàn. Bó bá láǹfààní láti máa gbọ́ nǹkan tá à ń sọ yìí, òǹgó tirẹ̀ mọ́lẹ́ kò ní lè jáde mọ́ bó ṣe wà ń toró mọ̀ bó ń ti cast. Àṣírí tú gan o. Ẹ jẹ́ n fi eléyìí ṣe part one torí mo ti kọjá one hour. Ẹ jẹ́ n fi eléyìí ṣe part one kọ́ lọ́ọ́ dá wa sí jùjọ́ míì lọ, ká má dàá kọ́ ọ̀la torí àmọ́lẹ̀ tí ọmọ ọ̀la kọ́ lọ́ọ́ jẹ́lẹ̀ rírí ọmọ wa kó fún alẹ́ mi àtàláfíà. Eléyìí ni wọ́n pè ní The Fall of Agbala Gabriel part two. Ẹ̀ ń bá ṣubú àmọ́ dìde o. Ọ̀nà tí yọ́ gbà dìde o ni yọ́ mọ́ o. Bọ̀ lákọ̀ọ́kọ́ yìí, empire Àgbàlá Gabriel ti wó. A máa mú testimony àwọn tó lọ síbẹ̀, a máa mú wá lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n ní àwọn bá ṣòro lọ, tágbàlá gbowó lórúkọ àwọn tí ò ṣe nǹkan kan fáwọn. Wọ́n ní sóúnjẹ tí ń fáwọn ló fi ń gba kádàrá àwọn. Oríṣiríṣi nǹkan ló ti jẹ jáde pẹ̀lú oúnjẹ wo ló ń fáwọn tó fi jẹ́ pé kọ̀ǹpọ́sì ọjọ́ Sunday wọ́n ó ṣe oúnjẹ. Irú oúnjẹ wo ni? The Fall of Agbala Gabriel part one, part two, part three. Ó possible kò tó part three o, ṣùgbọ́n part two sure, ó kọ́ǹkì ju part one yìí lọ. Kò sí ní tọ́pamọ́ lábẹ́ ọ̀run. Gbogbo wa báyìí, kò sí nǹkan tá à ń ṣe tẹ́nìkan kan ọmọ àwọn èèyàn tí ì fẹ́ sọ ni o. Ọ̀rẹ́ mi ò wà lamẹ́ríkà, kí ni pọ́ lẹ́rìn? Àwọn èèyàn mọ̀ bẹ̀bẹ̀, wọ́n mọ̀ bẹ̀bẹ̀ lórí ẹ̀ o. Àwọn Mr. Awikonko, mo ní first yellow card mo fún tí fún second yellow card. Mo fọlọ́run Elédùmarè búra, mo ní kọ́ńkà sírí ẹ̀ méjì lọ́wọ́ tó jẹ́ pé knockout ni tí n tí mẹ́nu lé rárá rárá, tí mo dẹ̀ ní evidence ẹ̀ lọ́wọ́, mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, torí mo ń fi ilé ẹjọ́ dánu. Mo ní kí mo sọ pé mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ méjì ni. Tí n bá fẹ́ fi ṣe program gan, lè lo méjèèjì lẹ́ẹ̀kan náà. N kọ́kọ́ lò kan kí n tó tún lò kan ni. Dánimọ̀ tó bá dọjọ́ mi, tó bá fẹ́ báyàn jà, bó ṣe wà ń yọ wojú dáadáa.
Tó bá ti bú awí, yóò kọ́kọ́ béèrè pé ṣé èsì kónkó ló parí ẹ̀. Tó bá jẹ́ kónkó ni, ẹ fílẹ̀, ẹjọ́ wọn bá tiẹ̀ lọ, ẹjá wo bòmíì, ẹjá yọ̀ǹda ọmọ ẹjọ́ wọn bá tiẹ̀ lọ. Oníjàngbọ̀n ọmọ kan ni. I swear to Almighty God, he won't dare me anymore in life. Tó bá jáde nítorí mi, máa fún ní second yellow card. Ó lè má béèrè fún red card tí ń fi fún red card fúnra mi, màá wá shut up lórí ẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ tètè sọ fún òun ló ní tó lè lùzọ, èmi ò ní. Wọ́n bá dá padà wálé, yọ̀ọ́ mọ̀ padà lọ sóko Ọ̀yọ́. Yeah, he has to be very very careful. Èyí tí n bá gbóhùn kẹsẹ́ díẹ̀ sí, yóò lágbára pọ̀ fún o. Ọlọ́run, Ọlọ́run, mi ò fi sọ̀rọ̀ àwàdà, mo fọlọ́run búra. So ó túmọ̀ sí pé mo ṣì wà civil, àbí ṣé mo wà civil ni, àbí mo wà lenient? Torí mi ò lanu tán sọ̀rọ̀. Gbogbo àlè tí ń há káàkiri òun, ẹ jẹ́ sọ fún pé kó sọ̀rọ̀ ẹ̀. Ọmọ tá a nà tí ó dẹjọ́ lọ̀rọ̀ mi á lù lálùpa. Bó bá rò pé ó fẹ́ lọ ilé ẹjọ́, èmi ò lẹ́jọ́ tó fẹ́ bá mi rò ní kóòtù náà, ṣùgbọ́n tó bá fẹ́ lọ ilé ẹjọ́, màá finish ẹ ká tó lọ kóòtù, ká tó wá lọ sọ gbogbo ẹ̀ papọ̀ ńbẹ̀. So lórí ẹ̀ ò pé ni màá bọ̀ set brain ẹ̀. Okay, I am diplomatic. No, mo wà pragmatic o. I am very very pragmatic o. Mi wà diplomatic rárá o. Bóyá lórí ọ̀rọ̀ rẹ̀ mo ti wà ní ìrìn àjò mi ti jọ mọ́ pé mo wà diplomatic o. Èmi máa ń sànyàn lẹ́yìn ni o, ń bùyàn jẹ ní how bí ọ̀tá bá rẹ̀lì ó ń tọ́ òun ní rí nǹkan kan kọ́fà ẹ̀. Mo mọ́ra mi bẹ́ẹ̀, mi dẹ́ bá yàn jà. Daddy mi kan pè mí lónìí, ní, "Ah, Mr. Awikonko, ìbínú yín ò dá o, ìbínú yín ò dá o." Kí lẹ rí sà? Wọ́n ní lórí ọ̀rọ̀, "Oh, you trust that man before, you trust this man before. Àgbàlá Gabriel, ẹ já kówó fún ṣe fẹ́ kọ́lé àbí ẹ kó wá, ẹ kó wá. Èmi ni ẹ kówó rán sí i, èmi ní agent Àgbàlá báyìí, ẹ bá ń kówó. Ṣe fẹ́ kọ́lé ni àbẹ́fẹ́ ralẹ̀? Ilẹ̀ wà o, anílẹ̀, anílẹ̀, anílẹ̀ tó pọ̀. Éèkà mélòó lẹ fẹ́ àbí plot mélòó lẹ fẹ́?" Ẹ ń bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹ kówó wá. Èmi ní agent tó ní Nàìjíríà nísìn ń bẹ́ẹ̀ trust mi lórí ilẹ̀ Àgbàlá Gabriel ni o, ẹ kówó wá. Wọ́n kàn bá ń ralẹ̀ sí fẹ́ ni lẹ bá dèrò fẹ́ ẹ kàn wọ́n pé àṣẹ.